Wọ́n pè yín ní professor of mathematics, bẹ̀tà wá pè yín ní professor of Yorùbá history, nítorí pé àwọn nǹkan tẹ́ mọ̀ yìí ó kọjá òye.
Adébóyè ní mímí ò kì í ṣAkíntóyè o. Professor of Yorùbá history ẹ̀ tó dà.
Bẹ́ẹ̀ni. So inú wa dùn fún gbogbo àwọn bí ẹ ṣe là wá lọ́nà àti gbogbo nǹkan tí ẹ sọ. Inú àwọn tó dẹ̀ ń gbọ́ wa náà dùn, torí bí ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ à ń ká ọwọ́ sílẹ̀ ní arọ́ bàbá wa Gabriel bẹ̀tà àfẹ́ pè yín mọ́ torí time ti lọ. A ti lo fifth hour là ń lò lọ lọ́wọ́ báyìí, a dẹ̀ fẹ́ kọjá.
Kò sí problem, a mọ̀ sọ̀rọ̀ nígbà míì. Ẹ ṣeun, Ọlọ́run
Ẹ ṣe gbọ́, ẹ ṣe gan ni. Kì í ṣe pé a recognize yín, kì í ṣe pé bóyá a bínú, a kàn wò pé time yẹn ti lọ ní káfí àwọn bàbá àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àlejò wa UK náà wà, àwọn èèyàn wa tó wà Nàìjíríà náà wà ńbẹ̀. So ẹ ṣe gan ni. Bàbá wọn borí ó wà ní Turkey lọ́hùn lọ́hùn, so lọ́dọ̀ tiwọn ilẹ̀ ti ṣú, ó tiẹ̀ ti mọ́ gan already. Ẹ ṣe, ẹ ṣe gan ni o. Lórúkọ ẹgbẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ọgbọ́n yín ò ní kú. Inú wa dùn fún ohun gbogbo tí ẹ ó dà sà. Inú wa dùn fún ọ̀nà tí ẹ ti bá wa yànnàná gbogbo nǹkan tó wà níwájú wa àti àwọn ìbéèrè tí a fún wa. Ẹ ṣé, ẹ ṣé gan ni. So ní bí a ti wà báyìí, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí a fi tá a pè. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn rí ìwé wa, kì í ṣe pé bóyá pè yín directly, tí ẹ dẹ̀ dá wa lóhùn, tí ẹ yọjú síbi. Bí a ṣe máa ń ṣe ètò yìí, oṣooṣù la máa ń ṣe. Ní Saturday tó bá ti kẹ́yìn oṣù, òun la máa ń ṣe town hall meeting wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àlejò tá a máa ń gbé wá, Nàìjíríà ni wọ́n wà. Òun la máa fi ń ṣe ètò yẹn. Ní bàbá wa kan wà wọ́n béèrè pé ó yẹ kí a máa consider time. Time tá a máa ń consider ní time àwọn tó wà Nàìjíríà. Nígbà tá a bá gbé àlejò wá Nàìjíríà, tá a bá a wá wò pé ok, time wo ló tún lè wà central díẹ̀, òun la fi máa ń bẹ̀rẹ̀ ètò yẹn ní aago 8 ní Nàìjíríà, aago 8 alẹ́, pé tá a bá fi máa ṣe 3 hours, á ti bọ́ sí aago 11 tiwọn lọ́hùn. So aago 8 ní Nàìjíríà yẹn lọ́wọ́lọ́wọ́ tá a wà ń sìn báyìí, ó jẹ́ aago 3 ní Eastern Time. So tó bá yá ń sìn láìpẹ́ láì jìnnà, a tún máa change time. So ńgbà tá a bá ti change time, tá a ti fún one hour kún ọjọ́ wa, á ti di pé ìyàtọ̀ tó máa wà láàrin àwa àti Nàìjíríà ó máa jẹ́ 6 hours. Orú time yẹn á tún bá ṣe fẹ́ adjust ẹ̀. So nǹkan tó fà á tó dictate time wa nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ yín, a mọ rírì iṣẹ́ tí ẹ ṣe. Ní gbogbo àwọn àlejò wa tí mi lè dárúkọ, àwa ìlànà Canada, àwa là ń kí yín o, wípé ọjọ́ tí a bá tún pè yín, ẹ fi sọ́kàn ní October 26, òun ni last Saturday, a tún máa gbé àlejò wá. Àlejò tá a máa mú wá ń gbà yẹn, ó jẹ́ àlejò tí ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ orúkọ ẹ̀, a dẹ̀ ti gbọ́ orúkọ wọn, a dẹ̀ a ní dárúkọ wọn fún yín, ṣùgbọ́n wọ́n ń ṣe iṣẹ́ ribiribi. Nígbà tá a bá ṣe flyer ẹ̀ síta, ẹ máa gbọ́ orúkọ ẹni náà tí à ń mú bọ̀ tí ó máa tó máa bá wa sọ̀rọ̀ ní oṣù tó ń bọ̀. Bẹ̀tẹ̀ bá wa kọ sínú diary yín, kẹ́sì bá wa book time yẹn wípé aago 8 àṣálẹ́ ní Nàìjíríà, whatever time tó bá bọ́ sí níbi tẹ́ bá wà, ẹ bá wa book ẹ̀ so that kí a lè gbádùn ara wa. Ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣeun. So láì fa ọ̀rọ̀ gùn lọ, a fẹ́ pé bàbá wa, ẹ̀ka tó pe bàbá wa Jẹ́gẹ́dẹ́, wọ́n bá wa fi àdúrà ìkẹyìn ká fi parí ètò. Bàbá Àròpẹ̀rẹ̀ àti Alàgbà Kóìkì, ṣé ẹ wà? Ṣe mo mọ̀ pé ìwà ń bínú, ṣe ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ sọ kó tó di pé wọ́n fún wa ní closing prayer? Bàbá wọn borí owó, ẹ̀yin náà ṣe ìwà ń bí? Ó yá, ẹ bá wa dá sí i kó tó di pé a ṣe closing prayer. Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, Alàgbà Chris, ẹ má bínú.
Yes.
Àdúrà tẹ́ ṣe lákọ̀ọ́kọ́, àdúrà àwọn Kìrìsìtẹ́nì ni o, kò sí ìtẹ́mi ṣe nu mẹ́tẹ̀ẹ̀ta o, ṣùgbọ́n ó yẹ kẹ́ recognize àwọn Muslim àtàwọn oníṣẹ̀ṣe o, observation.
Òótọ́ ni, ẹ parọ́, kò sí rọ́ńbẹ́. So ok, kò sí, a ti mọ nǹkan tẹ́ sọ. So àwo alàgbà Bashiru, bóyá wọ́n máa fún wa ní closing prayer ni. Alàgbà Bashiru, ṣe ìwà ń bì? Yá, alàgbà Bashiru, ẹ máa fún wa ní closing prayer. Bẹ́ẹ̀ jẹ́ kí alàgbà Kóìkí àti Ọmọboriowó àti Àròpọ̀rẹ́, ẹ jẹ́ kán fún wa ní ọ̀rọ̀ tán fẹ́ fún wa.
So that ká lè mú ìpàdé wá sí o. Ẹ ṣeun.
Ṣé bàbá Jẹ́gẹ́dẹ́ ò lè sọ àdúrà ìṣẹ̀ṣe ni?
Mo fẹ́ sọ̀rọ̀ kẹ́ni tá a sọ tìṣẹ̀ṣe dàbí tí mùsùlùmí tó sọ̀rọ̀, mo lọ́rọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, ok.
Nínú àwọn táwọn Kóìkí bá sọ̀rọ̀ àti.
Ẹ yá, bàbá Kóìkí àti Ọmọbóríowó àti Àròpẹ̀rẹ̀, ó dọwọ́ yín. Ẹ ṣeun, ẹ ṣe.
Pé bàbá Ọmọbóríowó sọ̀rọ̀.
Wọ́n ní a máa pa, wọ́n ní a parí ètò.
Alàgbà Kóìkí ló sọ̀rọ̀ ńsìn.
Mo ní ṣé bàbá Ọmọboríowó sọ̀rọ̀?
Alàgbà Ọmọboríowó, ṣé ó yá?
Aago 3 ló wà nílé rẹ̀ lọ́nà, ó ní a máa parí ètò.
Ilẹ̀ ti mọ́ lọ́dọ̀ tí wọ́n lọ.
Wọ́n ti sùn.
Ok.
Bàbá Àròpọ̀ Ire, ó yá, ta ló wà ńbẹ̀ nínú ẹ méjèèjì? Ẹ bá wa ṣe tẹ́ bá síbẹ̀, a ní kí alàgbà Kóìkí kan bá wa round ibẹ̀ yẹn up. Alàgbà Kóìkí, ẹ bá wa round ẹ̀ up. A gbóhùn bàbá Ọmọboríowó dó wọ́n wà níbí, then àdẹ gbóhùn àrò bàbá Àròpọ̀ Ire náà.
Kí gbogbo àwọn tí a pè tí ẹ bá wa dá sí talẹ́ yìí. Bí wọ́n ti ṣe sọ, tó bá tún di towards the end of the month, ká tún jọ pàdé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àlejò wa, Professor Adéníran Adébóyè, tí wọ́n wá fi ọ̀rọ̀ ńláńlá tó fi wá dá wa lẹ́kọ̀ọ́. A kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa náà ní gbogbo ibi tí channel ti ń broadcast yìí lọ. And a lot of people have been on the thread. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá tí wọ́n dúró tì wá. And on that note, màá dá padà sí ọ̀dọ̀ bàbá wa Chris Akíngbadé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo kí Ọ̀túnba Ọlábọ̀dé Òsèǹnì, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tí a jọ wà lórí thread lálẹ́ yìí. I think we are about 32 participants. Tá bá dẹ̀ multiply ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà lórí platform kankan tá a ti broadcast, I'm sure the numbers will continue to rise fáwọn tó máa tuntun wò. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìlànà Canada láti fún wa opportunity láti lè gbé ètò yìí wá fún gbogbo ọmọ káàárọ̀ jìnnì káàkiri gbogbo ibi tó lókàlùkù wá wà. Thank you so much.
Ẹ ṣe gan ni, alàgbà pé ẹ ṣeun. Bàbá Jẹ́gẹ́dẹ́, ó yẹ ká wa round ẹ pẹ̀lú àdúrà dé. Alàgbà Bashiru àwa fún wa ní àdúrà ní ọ̀nà ti mùsùlùmí. Dẹ́ta bá rí ẹni tó máa fún wa ní àdúrà ní ọ̀nà ti ìṣẹ̀ṣe, ẹ jẹ́ kí a nawọ́ sókè sódà ká lè pè yín tí alàgbà Bashiru bá ti sọ̀rọ̀ tán, bá ti fún wa ládùúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá tá a péra pọ̀ níbí fún àlàyé, ìmọ̀ràn àti ọ̀rọ̀ sísọ. Ṣùgbọ́n mo gbà á ládùúrà pé kí a má jẹ́ olùsọ ọ̀rọ̀ náà nìkan, ṣùgbọ́n olùṣe, kì í ṣe olùsọ nìkan. Ìyẹn ni àdúrà tí mo fẹ́ gbà pé fún àpẹẹrẹ, gbogbo wa ti sọ̀rọ̀ tó dára tán bá ti ń sọ kan tó ń wá sọ́kàn mi tọ́lọ́run fi sí ni pé ṣé ọ̀rọ̀ tá à ń sọ, ṣé a jẹ́ olùṣe? Olùṣe ni pé ìgbà tán bá pè wá pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere, ṣé à ń da gbogbo ọ̀rọ̀ tá a sọ? Kò sí nǹkan tó lè ṣe ju owó. Tó bá sọ̀rọ̀ tó kàn sọ, tó fún wa lámọ̀ràn, tó fún wa ní gbogbo bó ṣe yẹ kó rí, tó tẹ́lẹ̀ pẹ́ẹ́rẹ́ orí bí ìgbà tí táwọn tí Yorùbá èèyàn dúdú bá sọ̀rọ̀ ni táwọn òyìnbó lọ mú mọ́ra tán fi ṣe plane bẹ́ẹ̀ lárí. Torí náà mo ń gbàdúrà fún gbogbo wa pé olùṣe ọ̀rọ̀ lójú. Torí náà mi kì í sábà dúró pé ká máa sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀, kì í jọ mí lójú, màá kàn máa wò ó, màá béèrè pé irú ọkùnrin tó ń sọ̀rọ̀, ṣé ó jẹ́ olùṣe? Ǹjẹ́ ibi tó ti fẹ́ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ǹjẹ́ ó ń ṣe tirẹ̀ dáradára? Ǹjẹ́ a lè rí ibẹ̀ ká má kó orúkọ ẹ̀ pé ó wọ 80%? Nítorí náà olùṣe, mo gbàdúrà pé kó Olúwa kó yí wa lọ́kàn padà, ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ìgbà yẹn náà la lè gba òmìnira. Olùṣe ọ̀rọ̀ tá à ń sọ, ká lè ṣe é pẹ̀lú ọkàn tó mọ́, pẹ̀lú ìwà mímọ́, ká ṣe dáradára pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, kí n dẹ̀ ṣe ọ̀rọ̀ tí n bá sọ, kí n wá nǹkan tí mo lè ṣe ń bẹ̀ tí èmi á ṣe fúnlẹ̀ Yorùbá. Àdúrà tí mo ń gbà nìyẹn. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Àdúrà òjò yẹn. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, bàbá Jẹ́gẹ́dẹ́. Alàgbà Bashiru.
Ẹ ṣeun, ẹ kú pàdé.
Ẹ ṣeun.
Elédùmarè ò ní yọkùn lọ́rùn èèyàn ká tó fi padà sí i. Mùsùlùmí ni mí o, but Ìjọ ta ti wà Canada, ta ti wà ìpàdé mélòó lẹ lọ tó ń ṣe àdúrà tó ń ṣe gbẹ̀yìn? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí kọ́ àwọn nǹkan kan. Bí bàbá ṣe sọ̀rọ̀, ẹ jẹ́ àṣìṣe, ẹ jẹ́ àfàdúrà sílẹ̀. Ọlọ́run á gbàdúrà wa.
Àṣẹ, ẹ ṣeun. Alàgbà Julius Arólé.
Wọ́n ń pè bẹ́ẹ̀.
A gbóhùn yín, ẹ ti mute ara yín, ó yẹ ẹ mute.
Ah, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Mo fẹ́ kí ọ̀rọ̀ tí bàbá wa Jẹ́gẹ́dẹ́ sọ tán sìn. Gbogbo wa kí wa o, torí ẹni ó fàsìkò ẹ̀ lẹ̀. Wákàtí 3 sí 4 kò ń ṣọmọdé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ká má jẹ́ olùsọ lásán, ká jẹ́ olùṣe. Iṣẹ́ pọ̀ ńlẹ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ ó ṣọ̀wọ́n. Kí gbogbo wa má jẹ́ ẹlẹ́nu lásán bí ajàkàrà. Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ má bu wa o.
Ah, bàbá, bàbá mi, èmi ò tó bẹ́ẹ̀ wájú yín.
Èmi á máa jẹ kàrà.
Nǹkan tá à ń sọ ni pé owó ni kẹ̀kẹ́ ẹ̀yìn rere. Àwọn tó ń ka Bíbélì wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá a bá sì ṣe tì gẹ́gẹ́ bí tilẹ̀ adúláwọ̀, wọ́n ní ilẹ̀ ní í gbé, kò sí ní tá a fẹ́ ṣe tó wó gbẹ̀yìn. O ò lówó lọ́wọ́, olóò láìdíà, àìdíà yẹn ó jẹrà mọ́ ọ́nú ni. Bó ṣe $20, ìwọ tẹ́ bá ná dọ́là, àbí £10, ẹ̀yin tẹ́ bá ná £10, tẹ́ ẹ bá ń fi ran ìjàngbara yìí lọ́wọ́ lóṣooṣù, ara ẹ̀ ló lára ẹ̀. Ọ̀rọ̀ tẹ ẹ Paul lélẹ́yìí, Apollo kọ́ lélẹ́yìí kọ́ là ń sọ yìí. Àní ká pawọ́pọ̀, ọwọ́ àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, kó má jẹ́ pé ọ̀rọ̀ lásán la máa máa sọ lójoojúmọ́. Ọ̀rọ̀ náà ara ẹni o, ṣùgbọ́n a nídìí owó, a nídìí owó. Owó ní kẹ̀kẹ́ ìyìn rere. A fẹ́ ṣe ti bí, a fẹ́ ṣe tọ̀hún náà, ara ẹ̀ ni. A má sọ pé ọmọ kan wà ńbẹ̀, ọmọ yín tó wà ńbẹ̀ ò rí ti yín rò ó. How much are you contributing to this struggle, to this movement, in your time, in your money? Àwa tá a wà ń bí tọ́lọ́run fún wa lóore ọ̀fẹ́, akíra wa kúṣẹ́ o. Elédùmarè ọba ọlọ́jọ́ òní ló san kálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa. Ẹ má sọ pé ẹ bóyá ẹ mi ò ń ṣe ẹ kinní kan ìlànà. Ẹ má sọ pé ẹ kinní kan YWZ kan ni mí. Àìrìnpọ̀ ejò níjọmọ ejò ń yà. Ẹ dákun, òṣìṣẹ́ ẹ iṣẹ́ pọ̀ ńlẹ̀, òṣìṣẹ́ ṣọ̀wọ́n o. Ẹ darapọ̀ mọ́ wa. Kárìnkápọ̀ yíyẹni yẹni tó tó ṣe bí òwe o. Ẹ̀yin àgbà, à ń retí yẹn, darapọ̀ mọ́ wa. Bó bá tiẹ̀ ṣe ₦10 ni lẹ́ ń fi sí ara ẹ̀ náà ni, bó ṣe £10 lóṣooṣù, ara ẹ̀ náà ni. Ẹ darapọ̀ mọ́ wa, à ń bẹ̀ yín ni o. Ẹ má dáadáa wa nìkan. Tí generation bá fi lè kọjá lọ, Ọlọ́run má jẹ́ ká kú sóko ìyá o. Generation yìí tó bá fi lè kọjá lọ, ẹ dákun, bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun o, ẹ ṣeun. A ti mú ìpàdé wá sí òpin o. Bàbá wa Adébóyè, lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan, ẹ ṣé gan ni o.
Mo dúpẹ́ púpọ̀.
Ẹ jẹ́ n kí Ẹ jẹ́ n kí Dr. Adébóyè, I mean Professor Adébóyè lẹ́ẹ̀kan sí o.
Okay, sir.
Ẹ ṣé gan ni tí ta pè yín tẹ wá. Like I said láàkọ́kọ́, mi ò ibi tí mo lọ ni mo ti sá wálé pé mo gbọ́dọ̀ jókòó kí n gbọ́. Wọ́n ní èmi ò jọ tàná, kì í ṣe pé bóyá mo doubt yí pé you are still where ibi tá a fi sí for the last 30 years. Mi ò ní bóyá ẹ ti waiver o.
Ṣùgbọ́n wọ́n ní èní òjọ tàná ní babaláwo fi ń dáfá ọdọọrún ni mo ní màá wá gbọ́. Ẹ rí i pé mi ò béèrè question torí kò sí nǹkan tẹ́ sọ tí ò yé mi. Ọlọ́run á túbọ̀ máa lọ́ra ẹ̀mí yín. Ẹ ṣé gan ni. On behalf of the people from Ìlànà Canada, torí ara wa náà ni wọ́n. They are very prominent group within the YSDM, which is the Yoruba Self-Determination Movement. Very prominent group ni wọ́n ń bẹ̀.
Ẹ ṣeun.
A lè kó wọn sẹ́yìn bẹ̀. Nígbà tán ní bàbá Adébóyè náà gbé bọ̀, mo ní láti wà bẹ́ẹ̀ kí n gbọ́. Mo dẹ̀ jókòó láti ìgbà tẹ́ ti wọlé. Á ṣeé ṣe fún yín o. Ẹ̀yin ọmọ Ìlànà Canada, rírí ṣe yín ò ní dúró. Ẹ máa rí ṣe ayé yín kalẹ̀ o. Ẹ ṣé gan ni. Thank you.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun sir. Ẹ ṣé o, ẹ ṣé o, gbogbo ilé, adúpẹ́ o, ẹ ṣeun.
Ọ̀túnba Ọlábọ̀dé.
Ọ̀túnba Òsínì.
Ọ̀túnba Ọlábọ̀dé Òsínì. Àmàlà mi kọ́ o.
Ẹ̀yin ló kàn lórí program mi o, ẹ̀yin ló kàn o.
Àmàlà mi kọ́. Anyway, á pàdé.
Àwọn Àwórì ò kí jàmàlà lọ títì.
Ẹ ṣeun sir.
Àwórì ò sábà jàmàlà púpọ̀.
Ẹ kọ́ ní ẹ lọ kọ́ ni.
Àfẹ́kúrú.
Ẹ ṣe ẹlíwà.
Ẹ ṣeun sir, thank you very much for coming.
Ẹ ṣé gan ni o, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, bye bye.
Àjọ délẹ̀ lérí o.
Àmín o.
Thank you very much.
Alàgbà Bashiru, ẹ ṣeun.
Ẹ jẹ́ ká ṣe bá ṣe máa débẹ̀ ká tètè ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Náà ni.
Ẹ ṣeun.
All right.
Ẹ ṣeun, alàgbà
Ẹ ṣé, alàgbà Chris.
Ẹ ṣeun sir.
God bless you.
Bye sir. Bye bye all.
Ṣé ká máa lọ àbí?
Káwọn náà máa lọ.
Ilé ti yá. Ó tó sọ aago kan ti lọ́dọ̀ wa.
Ẹ lọ ní everybody must go.
Àsìkò orun ti yá.
Bẹ́ẹ̀ ni.
Recording stopped.
Orílẹ̀-èdè ara àgbàgbọ́ ni ló mú gbogbo wa jókòó. Àdẹ̀ní ṣe lásán.
Àmín.
Ọlọ́run.
All right, bye.
Bye.
Ṣeun.
Bye.
Bye bye.
Tiwantiwa kò ní lè parun, àṣà Yorùbá ò lè gbọ́dọ̀ parun. YNFF Board of Trustees náṣọ nígbà wá ò ìdíje àṣà wa.
Bẹ́ẹ̀ni, àṣà àtìṣe wa ò ní parun láíláí. Ìdí nìyí tí YNFF Board of Trustees ṣe ń ṣonígbọ̀wọ́ eré ìdíje àṣà àtìṣe Yorùbá nípínlẹ̀ mẹ́jọ: ìpínlẹ̀ Kogi, Kwara, Èkó, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn. Láwọn ìpínlẹ̀ tídíje bí ayò ọlọ́pọ́n, ìjàkadì, ijó ìbílẹ̀, ìdíje ẹwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò ti máa wáyé. Ọ̀sẹ̀ kẹta nínú oṣù kẹsàn-án nìdíje ẹlẹ́kùnjẹkùn yóò máa wáyé. Àwọn tó bá gbégbá orókè ló pegedé fún àṣekágbá nínú oṣù kẹwàá. Ẹni sọ lẹ́nu sàpò ìyàkọ́. Odò tó bá gbàgbé orísun ṣetán láti parun ni. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù tìdíje àṣà àtìṣe ilẹ̀ Yorùbá tẹlẹ́kùnjẹkùn yìí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ tàbólùrànlọ́wọ́, ẹ lè kàn sí Mr. Olú lórí +44 73 93 15 98 82 tàbí T-Best lórí +234 8 16 04 95 979, Mr. Wasiu Aina +1 347 500 9472, Ajia Queen Ara +44 79 46 313160, Mrs Roslyn +1 416 992 2189. Aṣọ ìbílẹ̀ nìkan la yàn láàyò níbi àwọn ìdíje wọ̀nyí. Ìdíje àṣà àtiṣe ilẹ̀ Yorùbá ẹlẹ́kùnjẹkùn ọdún 2023, YNFF Board of Trustees ló ní àṣà àtiṣe wa ò ní parun láéláé.
Tiwantiwa kò ní lè parun, àṣà Yorùbá ò lè gbọ́dọ̀ parun. YNFF Board of Trustees náṣọ nígbà wá ò ìdíje àṣà wa.
Bẹ́ẹ̀ni, àṣà àtìṣe wa ò ní parun láíláí. Ìdí nìyí tí YNFF Board of Trustees ṣe ń ṣonígbọ̀wọ́ eré ìdíje àṣà àtìṣe Yorùbá nípínlẹ̀ mẹ́jọ: ìpínlẹ̀ Kogi, Kwara, Èkó, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn. Láwọn ìpínlẹ̀ tídíje bí ayò ọlọ́pọ́n, ìjàkadì, ijó ìbílẹ̀, ìdíje ẹwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò ti máa wáyé. Ọ̀sẹ̀ kẹta nínú oṣù kẹsàn-án nìdíje ẹlẹ́kùnjẹkùn yóò máa wáyé. Àwọn tó bá gbégbá orókè ló pegedé fún àṣekágbá nínú oṣù kẹwàá. Ẹni sọ lẹ́nu sàpò ìyàkọ́. Odò tó bá gbàgbé orísun ṣetán láti parun ni. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù tìdíje àṣà àtìṣe ilẹ̀ Yorùbá tẹlẹ́kùnjẹkùn yìí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ tàbólùrànlọ́wọ́, ẹ lè kàn sí Mr. Olú lórí +44 73 93 15 98 82 tàbí T-Best lórí +234 8 16 04 95 979, Mr. Wasiu Aina +1 347 500 9472, Ajia Queen Ara +44 79 46 313160. Mrs Roslyn, +1 416 992 2189. Aṣọ ìbílẹ̀ nìkan la yàn láàyò níbi àwọn ìdíje wọ̀nyí. Ìdíje àṣà àtiṣe ilẹ̀ Yorùbá ẹlẹ́kùnjẹkùn ọdún 2023, YNFF Board of Trustees ló ní àṣà àtiṣe wa ò ní parun láéláé.
Kí leléyìí o?
Ẹja ọsàn.
Kéré o. Akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé ní ìfẹwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà Àgbáyé
ń ṣe àgbékalẹ̀ ètò àṣà àti ẹ̀wà ìbílẹ̀ Yorùbá tí a pè àkórí rẹ̀ ní Ọjọ́ Àdìrẹ Tiwantiwa, níbi tí a ti máa ṣe àfihàn àṣà ìbílẹ̀ Yorùbá nínú oúnjẹ, ijó, orin, ìmúra àti ohun tó já geere.
A tún máa ṣe àfihàn àṣà oúnjẹ tilẹ̀ Yorùbá bíi iyán, àbùlà, ìláfún, ìkọ́kọrẹ́, ìrẹsì ọ̀fadà, ẹ̀bà, ẹ̀fọ́ rírò, ilá alásèpọ̀, ẹ̀gúsí, ọ̀jọ̀jọ̀, àkàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni a tún máa ṣe àfihàn aṣọ ìbílẹ̀ bíi ìró àti bùbá, fìlà, abetí ajá, kẹ̀m̀bẹ̀, ẹ̀síkí àti agbádá.
Pàápàá jùlọ ìdíje oge láàrin àwọn arẹwà obìnrin omidan Oòduà ní gbogbo ilẹ̀ káàró òjìrè.
Jọ̀ọ́ bùnmi gbọ́, níbo ni ìpàgọ́ yìí yóò ti gbé wáyé?
Ní gbàgede pápá ìṣeré bọ́ọ̀lù tí aláfẹsẹ̀gbá ní Adamasingba Stadium Complex ní ìlú Ìbàdàn, olú ìlú Ọ̀yọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní dédé agogo 10 òwúrọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè kàn sí Mr Owóyẹmí Akíndélé lórí 08035427660 àti Mr Sulaiman Mojeed Ọláwálé, 08055866872 7. Bẹ́ẹ̀ náà a tún lè kàn sórí nọ́mbà màmá wa Barrister Fúnmi Ṣóyẹmí lórí 35387632480. Olùkéde ètò náà ni Akíkanjú Obìnrin Adúláwọ̀ Àgbáyé lábẹ́ àkóso bàbá wa Professor Banji Akíntóyè, the Alànà.